Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Àwọn olórí. Wo ẹ̀gbà burú, ẹ̀gbà ló dé kiri, ẹ̀gbà burú aláwọ̀ aláwọ̀ bàbá Ọbásanjọ́. Dọ́tà mi before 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 sọ bá mi sọ fáwọn ọmọ ẹ̀yìn bó àrẹ̀ gbọ́ náà ló dẹ̀ ló ti bí yẹn sọ fún wọn. Èmi máa ń rún jù kíní, máa rántí ọ̀rọ̀ tí àná, máa rántí, máa ń ṣe dáadáa. Èmi ò kì í máa ń ṣe báyìí ìwúlàjà gbogbo ẹ̀dẹ̀ wà dàrú báyìí bámbám báyìí, gbogbo ẹ̀ bá dàrú bámbám, gbogbo ẹ̀ bá lọ dàrú bámbám kò ní yí sí i. Tó bá ti dàrú bámbám kò ní yí sí i. Bọ́dà Àdìsá gan bá ti dàrú, bá sọ bọ́dà Àdìsá pé mi ò ní kọ́ kó dẹrù mi síta o, máa máa fọ ìdí ẹ̀. Bó bá làjí létè, èmi àwà lẹ́kọ̀ọ́. Bó bá lè yí ìkó, èmi àwà làjí. Máa wọ mo bí mo ṣe máa ń ṣe wàhálà yìí tí wọ́n máa fa wàhálà. Kò sẹ́ni tó máa tó èmi kò easy bẹ́ẹ̀ yẹn. Tí ẹ bá continue, tẹ́ ẹ mọ̀ pé tẹ́ bá rò pé ẹ ní kinní, ẹ wo kinní lẹ́yìn máa ṣe pé wàhálà yẹyẹ tèmi máa ń burú gan. Jésù kì í sọ ọmọ Dáfídì, ṣàánú ayé mi. Mo fẹ́ wọ ọ̀run rere. Jésù, mo fẹ́ rí ọ, mo fẹ́ wọ ọ̀run rere. Ọmọ yìí má fẹ́ jẹ́ kí n tún dẹ́ṣẹ̀. Ọmọ yìí fẹ́ kí n dẹ́ṣẹ̀. Mo fẹ́ máa fà mí lẹ́sẹ̀. Mo lè ti jókòó gẹ́gẹ́ gẹ́gẹ́ mi. Ìwé ìpè tó tó ẹ̀dẹ̀ wá, ilé ìpè yìí, ìpè yìí dẹ̀ wá pọ̀. Lọ́dà mi before before, bá mi sọ fún àwọn ọmọ yẹn. Ṣùgbọ́n ó máa bá mi sọ fún àwọn ọmọ yẹn. Lọ́dà mi before before, sọ fún àwọn ọmọ yẹn. Lọ́dà mi before before, sọ fún àwọn ọmọ yẹn. Ó mọ̀ pé mi, wọ́n mú máa bàtà lẹ̀ ní mi ìlọmọ lẹ́yìn. Mi ò lẹ́ ní bá mi gé fídíò. Mi ò ní nǹkan kan. Mo kàn máa ń ṣe tèmi ni. Ṣùgbọ́n tí n bá já, ọlọ́pàá máa kọ́ everybody o. Ọlọ́pàá máa kọ́ everybody. Ìwọ ló dẹ̀ máa ń ta lára. Láti ẹ̀gẹ́ ni tó ti ẹ̀ nára kinní náà. Orí ìkíní náà ló ti máa ń ṣe kíní. Rántí, èmi chief direct, the chief kinní, ẹ̀gá wa ìyá àṣàṣà jókòó. Níjọ́ tànà ti gbàgbé ní, ẹ má máa ṣe báyìí. Ẹ rántí ìgbà táwọn èèyàn bá ṣe dáadáa pẹ̀lú yín, èèyàn kì í jà ìjà kú ìjà. Ẹ̀yin ọmọ ẹ̀, èmi máa sọ tèmi. Dọ́tà mi before before. Ok, mọ́mì mi mo ti gbàgbé. Mọ́ì mi, yìnyín mọ́ì mi. Mọ́ì mi, mọ́ì mi, mọ́ì mi. Ìwẹ́lẹ́. Mọ́ì mi, mọ́ì mi. Ẹ bá sọ fún ọmọ yìí. Ẹ bá sọ fún ọmọ pé wọ́n ṣe díẹ̀ díẹ̀. Èmi ò fi bẹ́ẹ̀ wà tààràtààrà. Ọlọ́run. Yẹ̀yẹ́ tèmi máa ń ràn yàn lọ kó máa. Ọlọ́run. Ẹ má jẹ́ ìtàn yìí. Ẹ má jẹ́ tọ́ bá ní kọ́ mú skọ́ọ̀sì. Tọ́ bá ní kọ́ mú skọ́ọ̀sì. Ọlọ́run jura wọn. Ó jura wọn lọ. Mo wòrán títí mo ní, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àjókùn láyé ni. Èèyàn wọn bá ń ṣe mọ́ bá ń ṣeré ni. Ẹ̀dẹ̀ wà ń ṣóró ẹ̀gẹ́ tó yẹ. Mọ́ì mi, mọ́ì mi, mọ́ì mi. Tó bá jẹ́ mi ní ohun tó wà lẹ́yìn, ó jura wọn lọ. Ẹ ti rí sàpùlù.
Mọ́ì mi, ṣe ti rí sample níbi 40? Ẹ rí sample bẹ́ẹ̀. Ẹlẹ́yìn ó dẹ̀ fún kankan. Mọ́ì mi, ẹyẹ bẹ́ẹ̀ fún mọ́ì mi, mọ́ì mi. Ọlọ́run mi ò, Jésù mi ò. Mo gbé mọ́ì mi, mọ́ì mi. Pẹ̀lẹ́ baby, daughter mi before before, mọ́ì mi. Akúọlá Sunday ni o. Yé, ojú mi rí tó, ojú yàn rí tó. Èmi kò ṣáàṣìjà, jẹ́jẹ́ mi mo jókòó, mo ní mo dá jókòó mi ní no group, nothing. Ẹ fi mí lẹ̀ gẹ́gẹ́. Ẹ wá tún wá fi èpè tó tó bẹ́ẹ̀ yẹn, èpè kàbìtì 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 kàbìtì. Ah, ah, kí ló dé? Ó jù bẹ́ẹ̀ lọ ní. Ah, Adé ọmọ Adé ó ní skọ́ọ̀sì skọ́ọ̀sì 200 00. Ah, ibi tí ẹ fẹ́ rí èsì ẹ lórí 1,000, mo fẹ́ gbé sórí 1,000. Àwọn èèyàn ò dá, àwọn èèyàn ò dá, wọn ò dá. Ẹlẹ́wọ̀n ẹgbẹ́ ìyàwó tá ń fẹ́, ọkọ tá ń fẹ́. Akọ́lá Sunday yìí o, ayọ̀ la máa fi ṣọdún o, a ní sórí burúkú o, ojú ò ní tì yín o, ẹ ní dààmú. Ah, Sami òsì, Sami òsì, àbí kí ló pẹ́ rẹ̀? Ó ní, "What is the difference between you and o?" Lọ́wọ́ bí jókòó sí, lọ́wọ́ bí jókòó sí. Ìwọ fi difference yẹn lẹ̀, ìwọ fi difference lẹ̀, ìwọ fi difference lẹ̀. Máa wá difference láàrin mi àtẹnìkan, kí la fi yàtọ̀ sí yàtọ̀ ń bẹ̀? Àbí ṣé èmi tó fẹ́ sọ nìyẹn? Bó ṣe rí gan nìyẹn. Mọ́ èmi, ẹ̀pẹ̀lẹ́ mà, ẹ̀pẹ̀lẹ́ mà, ọlọ́wọ́ sàgbára náà tì. Èmi ò bá ní ẹyẹ yọ tí n bá ní kí n ṣe, tí n bá ṣe àdúrà parí ọdún fún yín, kò ní dáa o. Báwo lè ṣe bẹ́ẹ̀ yẹn? Ìkànnì ìmẹ́. Kí ló dé? Kí ló dé? Okocha, Okocha. Mo tún rí Tiwa Savage. Ẹ̀yin kankan ẹ lè sọ pé kọ́ ẹ lè náwó Tiwa Savage àti Okocha yóò ṣe yọ, ẹ lè ní wọ́n ṣe wàhálà kó jẹ́ ìṣẹ́jú kan náà lò, one one minute special kọ́kàn àpì ara sọ. Ojú àwọn lọ, ẹ bá yẹ ká tọ́ra wa tí bàbá náà rí àwa rè adára. Ẹyẹ ẹ bá yẹ tọ̀ sára o, ẹ ṣọ́ ara yìí. Mo gbé à, kí ló dé? Ṣó lè tó yẹ ni? Kí ló dé? Láì ṣe wàásù. Ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ẹ wò, ẹ ṣọ́ ara yìí o. Ẹ̀yin èèyàn, èyí tẹ́ ẹ ṣe yẹn ti tó, èyí tẹ́ ẹ ṣe yẹn ti tó. Odidi ẹ̀yin tẹ́ ẹ ránú ayé, ẹ ṣọ́ra yìí. Mọ́ èmi, mọ́ èmi, ẹ sọ fún àwọn ọmọ ẹ̀yìn kan ṣọ́ra wọn, kó fi mí lé o. Mọ́ èmi, èmi ò bá yín jà o, mi dè lágbára àti bá yín jà o, mi lágbára kankan àti bá yín jà. Mọ́ èmi, ẹ bá mi sọ fún àwọn ọmọ ẹ̀yìn pé kán jọ pé ẹ tiẹ̀.
Mo dẹ̀ rọ́kọ àti ìyàwó tí ń la ẹ̀rí Mercy Aigbe ni. Ìyá tó ṣe ìbímọ yẹn náà, ibo ló gbọ́mọ sí? Ibo ló gbọ́mọ sí? Èyí tó wà lẹ́yìn, ẹ wò, mo fi ọlọ́bùrọ̀, ẹ bá fi wo ìwọ. Jésù ṣe mọ́ mi ẹ̀sùn fún ọmọ yìí mi Ọlọ́run tóbi ṣiṣẹ́ mi fẹ́ wá bá yín ṣe nǹkan kan. Mo fẹ́ respect yín délẹ̀, mo fẹ́ respect yín délẹ̀ kí n kàn ó ti yé yín. Ìjọ mo ti ṣe freedom, mo bá dẹ̀ ṣe freedom mi ò kó máa lọ jójú ni kó lè ṣe àpamọ́wọ́ owó àti àtàjèrè ọjà. Bí mo ṣe ṣe freedom ní ọ̀yẹ́dẹ̀ wà ń ta jẹ́ kí n rẹ́rìn ewu erin ní mo rẹ́rìn rẹ́rìn, omi dé dáadáa látàárọ̀, mo kàn rẹ́rìn ní mo dé láti ṣọ́ọ̀ṣì báyìí, mo wá wá kí ló dé, mo dẹ̀ ń da omi lójú báyìí, mo dẹ̀ rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, mo dẹ̀ ń da omi lójú. Àmọ́ mi ẹ yẹ ká fàánú ṣe. Ẹ máa ń tọ̀ra yín ojúra wọn lọ, àgbọ̀dọ̀ pa ká má parọ́, ká má jalè. Ohun tèmi ń wò yóò ẹ bá lọ wá, tẹ bá lọ wá, ẹ bá lọ wá àwọn nǹkan tí mò ń wò ń ta, àwọn ọ̀bọ̀n tí mò ń wò, wọ́n á bẹ̀rẹ̀ sí yìn takotako. Á bẹ̀rẹ̀ sí yìn àwọn ọ̀bọ̀n yẹn takotako. December last year, violence ni mo fi ṣe, mo dẹ̀ ní mi ṣe violence ni. I just want to remain myself, kí n máa ṣe life mi, kí n dẹ̀ máa ṣeré mi, kí n máa polówó ọjà mi. You understand? Nǹkan tí mo fẹ́ ṣe nìyẹn. I'm not here to fight anybody. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ update sẹ́m mi, tẹ́ ẹ̀ ṣe pé mo ti ẹ̀rí kan tó jẹ́ ọmọ politician tó lọ gbé, tó ń update, tó ń bú ọkọ mi, tó ń sọ, tó ń ṣoríṣiríṣi. Ìwọ gọ́mọ̀ náà, ẹ kàn máa ń bẹ́ ni. Ẹ̀yin kan ẹ máa máa búra wọn, ẹ máa máa búyàn lọ confam ní ajílété yẹn. Ẹ̀yin gan mọ̀ náà. Ìwọ kan fẹ́, ẹnìkan fẹ́ máa sọ̀rọ̀ ní ajílété, àwọn ajílété ti bo, ajílété ti bo. Unit èmi àtọkọ mi kò sí wọn ò lùwárí. Àwa ní unit mẹ́ta, kò sẹ́ni tó lùwárí. Máa ń sọ̀ǹtà gbangba, kò síbi tí mo ti ń sọ. Ẹ̀yin míì ló jẹ́ pé ẹ máa ń tara, ẹ máa ń tà, ẹ máa ta unit yín, ẹ máa ń tà fáwọn olóṣèlú. Máa ń sọ̀rọ̀ àwọn leader. Ọkọ tèmi ò sínú, kò ń ṣe beggar leader, kò ń ṣe beggar lọ́ndà any politician ní ìlú yẹn, nínú ajílété tó sọ yẹn. My husband give, he will give out. Ṣé sọ ọkọ mi do ní bára ni? Ọkọ mi ò sínú ní bára náà. Ó dúró sùn kọ́ ní kéèyàn dúró sùn, ó dúró sùn. Ìwọ tó ń lọ sọ̀rọ̀ ní under àwọn kì í tí ń lọ bú mi káàkiri yẹn, tó péré ní kinní kan, mi fẹ́ dárúkọ ẹ̀ bí ó bí tí ó bí tí mo bì ló, ó ò lè gbójú síta. Táìpò lè gbójú síta, bá gbójú síta kó fèsì mi. Ọba ńlá àwa ṣókò yẹ, àwa ń ṣiṣẹ́ wa, náwó ara wa ni, àwọn ò náwó lóṣèlú, ṣé kò yẹ? So ẹni bá máa pokùnso ní kó pokùnso. I don't have your time. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé mo wà ń bíbá. I'm not for anybody. I'm just on my own. I'm just doing my thing. But ẹ má lọ fa wèrè lọ́yàn. Ṣe mọ̀ pé tí wọ́n máa ń sọ fún yín, ẹ kì í gbọ́. Ẹ má rò pé you are champion. Ẹ má rò pé ẹ lè sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ love ẹni yẹn, tẹ́ mọ̀ pé love ẹ lóòótọ́, mi ò rò pé yẹ kẹ́ máa update fún yàn, kẹ́ máa búyàn, kẹ́ máa bẹ́ ẹni tí ò bú yín tó ń lọ jẹ́jẹ́. Mi ò rò pé yẹ kẹ́ máa ṣe. Tẹ́ bá tún wá bu, ẹ tún máa bú, ẹ máa dárúkọ ẹ. Mi ò rò pé yẹ kẹ́ máa ṣe. That is tẹ́ bá nífẹ̀ẹ́ nìyẹn. Tó bá wá jẹ́ nìyẹn gan náà ló wá ń lo profile, fake profile tó fi ń bú mi. No be for mouth.
Ọlọ́run, òun gan mọ̀ pé òun kéré, òun bí tí ó below, ó below standard mi. Ọlọ́run, ó below mi. Ṣe mọ̀ mi ní kò lówó abo bá ń jáde owó ń bí o. Ṣé kò yé? Ó lè ra gbogbo family mi, á tún kó lé ọ̀nà. Ṣó ti yé? Á kó àtàwọn ọmọ everybody wa, gbogbo ẹbí mi, ó lè ra wa. Agree, àwọn ò bá jiyàn. Ṣùgbọ́n kéèyàn rìn nínú ayé ní Nàìjíríà, ó kéré, ó bí tí ó below. Wọ́n mú tí ń sọ̀tà, ó kéré, ó bí tí ó below. Tẹ bá love ẹ̀, just ẹ ṣáà jẹ́ kó wà lórí ọwọ́ ẹ̀. Ẹni tí Yorùbá bá rìn, tí Yorùbá rí, mo mọ level ẹ̀, mo bí tó dé. Ẹ sọ fún ẹ kàn máa ìwọ gan fúnra rẹ, ó mọ̀ pé owó ẹ̀ gan ẹnu orí social media lónìí. Ẹ wà lórí ọwọ́ yín. Ṣé kò yé yín? Ẹ wà lórí ọwọ́ yín. Èmi ọba Elizabeth, èmi ò ń sá o. Mo fọlọ́ mi ì kì í sá, mi ì ń sá, máa ń dúró gan ni o. Tí n bá ní mi ò báyàn ṣe, kẹ́ni ẹ wà lórí ọwọ́ ẹ̀, mi ì bá ń ṣe, mi ì ṣe ni kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Anybody can judge anybody. Mi ò rán yín. Ẹ wà lórí ọwọ́ yín. But tí ẹ bá continue tẹ́ stop, kò sẹ́ni tó máa mú mi. Mo fọlọ́run búra, máa dúró tì í bọ́mbà tó bọ́mbà, máa dúró gidi. Mo fi Kristi tí mò ń sìn búra, máa dúró gidi tì í. Tẹ́ bá kọ̀, tẹ́ ẹ change, tẹ́ ẹ lọ lórí ọwọ́ yín, ẹ wà lórí ọwọ́ yín. Ọ̀run yàn kan náà fi ń báyàn rẹ́rìn, àbọ̀n fi ń báyàn ṣe. Èmi fúnra mi, mi ì ṣáà sọ complain. Ẹ̀yin ní ká ẹ wà lórí ọwọ́ igá ọ̀lẹ́rìn mi kí n sọ̀rọ̀ yín lórí péjì mi. Why talking about me? Why saying kìíní kan bá ẹ máa oh everyday? Why? Tó bá sún sunkún mi, sún fún mi, bàbá oníkàlẹ̀, tó bá yọjú padà, kò ní wà òkè o. Ṣẹ́yìn èèyàn tẹ́ ẹ̀ ń tẹ̀léra yín, ṣe ríra yín? Èmi ń sọ ń sìn. Ṣe mọ̀ pé mo ti ń sọ? Ṣe mọ̀ pé mò ń sọ, mò ń tẹnu mọ́? Tí n bá yọjú padà, nobody can stop me. Èmi ò kí, you know me, èmi máa ń dúró tán ni, and I fight my battle. Only me, I fight it. And Ọlọ́run dẹ̀ bá mi jà. Ẹ pera yín, kẹ́ wọ̀n ara yín, kẹ́ wà lórí ọwọ́ yín. Mi ò bá yín ṣe ni. Ṣé ọ̀ràn náà fi ń báyàn ṣe ni? Ẹ máa máa ṣe ọ̀dàlẹ̀. Kí lè máa ẹ dúró? Ṣé màá ti ń jọ ní àjọ múlẹ̀ nǹkan kan ni? Ṣé mo tẹ̀lé ń ṣe nǹkan kan rí ni? Ṣé àjọ ṣe nǹkan kan rí ni? Ṣé mo gba nǹkan lọ́wọ́ yín rí ni? Kí la jọ ṣe? Kí ni wọ́n á fi jẹ́ ọ̀dàlẹ̀ náà? Mo ní mi ò, mo kàn, I just want to have my peace. Kí ló dé tẹ́ pé tí wọ́n bá lóun fẹ́, òun fẹ́ jókòó, ẹ nífẹ̀ẹ́ nìyẹn lẹ̀ ẹ́? Èpè yẹn ti pọ̀ jù. Mo fọlọ́run bẹ̀ yín, èpè yẹn ti pọ̀ jù. Tẹ́ bá lẹ̀ ní stop, ẹ fẹ́ máa ṣépè yẹn lọ, ó máa ga o. Mo fọlọ́run búra, ó máa ga o, ó máa ga o. Ẹ̀yin yẹn kan ní kéèyàn ignore ni. Èèyàn ò gbọ́dọ̀ máa wá sínú kọ́ máa wá ní bọ̀sẹ̀, kọ́ máa post, kọ́ máa búyàn, kọ́ máa wá sínú, wọ́n á tún wá sórí WhatsApp mi máa ṣẹ́ ìpè ńlá lábẹ́. No, ẹ kàn ń sọ̀rọ̀ ni. Ẹ máa ní kéèyàn ignore. Ṣé èèyàn ò lè ignore ni? Ó possible. Ẹ jọ náà, ẹ wà lórí ọwọ́ yín. Mi ò, ẹ wò, mi ò béèyàn kankan ṣe. Ẹ wà lórí ọwọ́ yín. I dey tell you. Àwọn ọmọ yóò dá, ká má parọ́, ká má jalè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọlá, ẹ wá bá mi ra ọjà o. Mi ìfẹ́ polówó sìn ṣe àwọn pé ní Sunday I don't talk about business, so ẹ jẹ́ kó di lọ́la àti sọ̀rọ̀ nípa business àtúnṣe. Mọ̀ pé tí mo kú sọ yìí náà òkú ní gbọ́, ẹ máa rí ní ìsìn tó máa atomic light.
Tán rárá kékèké ní inú mi kọ ẹ̀yin yẹn rí pé mo ti yẹ̀kẹ́, mo ti yẹ̀kẹ́ gan. Ah, èmi tọkàn mi ti balẹ̀, ọkàn mi ti balẹ̀, ọkàn mi balẹ̀ gan, ọkàn mi balẹ̀ gan. Orí kẹ́mi kinní kan kinní kan ìyá ṣe ìwé gíláàsì. Kí ni mo fẹ́ fi gíláàsì ṣe? Kí n tiẹ̀ ti gẹ́ náà, kí ló kàn orí YouTube? Kí ni mo fẹ́ fi gíláàsì ṣe? Kí àlọ́jọ́ kó wípé àwọn èèyàn rẹ́rìn, àwọn èèyàn kàn rẹ́rìn ní, àwọn èèyàn show love, wọ́n show kiss, wọ́n ṣe gbẹ. Ó ní ṣé mo kí mo fẹ́ fi gíláàsì ṣe? Ṣé kí o lè love mi nàbí kí kíní mo lọ́kọ̀ náà? Bọ̀dá Àdìsá ló ń wò mí and mo ń tuntun lójú ẹ̀. It's okay, kò sí ìtò kan ẹ̀ wò ṣòro jù. Colour 15, colour 500, ó dàbí kíní kan kò kàn mí. Ẹ jẹ́ kí n tún sọ kíní kan fún yín. Nǹkan ọdún, àwa ti gba nǹkan ọdún, àti gba nǹkan ọdún, àti gba nǹkan ọdún, àti gba nǹkan ọdún. Àwọn mi ti send nǹkan ọdún sí mi tí wọ́n ṣe. Àti gba nǹkan ọdún. Ẹ ṣeun, ẹ pẹ̀lẹ́. Ó dàárọ̀. Mi ní wáyé tì àjàǹbí àwọn ọjà orí péjì yìí hàn ń jà. Ẹ máa wo, ẹ̀yin máa wo, ẹ má lè dì mẹ́mi o. Èmi kọ́ mo ṣe báyìí dè July ní báyìí dè tèmi. Ẹ lọ fèsì àwọn billionaire. Èèyàn bá ṣe yàmàyàmá ní ìsìn àgbárígà billionaire rí wọn. Nàìjíríà kedere táwa ní ìsìn. Ìjọba ti lẹ́nìkan kan gbọ́dọ̀ ṣe ẹ ṣe kí ìwọ ló ṣe lọ ṣe lọ ṣe pé wọ́n lọ ṣe pé wọ́n Okocha, Okocha, Okocha fún Bọ́lá, lọ ṣe pé wọ́n Okocha, ìwọ ṣe pé fún Okocha. Mo máa lọ gbé sórí, mo máa lọ gbé sórí Okocha kan lé ní Okocha kan. Okocha, Okocha. Ẹ mọ E-Money, E-Money, Okocha àti E-Money, E-Money, E-Money ní owó gan. E-Money, E-Money, owó lówó. Okocha olówó, Okocha, àwọn gangan, àwọn yẹn gangan Nàìjíríà, àwọn Nàìjíríà kóra wọn jọ. Ṣe fẹ́ ṣẹ́yìn ẹ̀ rí wa ní kíní.